Kí ni káwọn máa, kí ni kí àwọn máa, kí ni àfojúsùn yín? Kí ni ti ọdún yàtọ̀ sí ti last year?
Ó ti yàtọ̀ already. Nígbà táwọn kan ti san ₦2 million, táwọn kan ti dá ₦1 million, nígbà táwọn kan ti ra màálù mẹ́ nínú owó ẹnu owó kórè, ó mì pé iṣẹ́ ta ṣe, Ọlọ́run gbà á.
Àwọn wá dúpẹ́.
Torí bẹ́ẹ̀ nítorí à force wọn, a pín ìwé lọ fún wọn ní àdẹ̀kọ́ account church síbẹ̀, 50,000, 100,000, 120. Even táwọn tó wà ń bí òtí ẹ̀dáwó, kò sí wàhálà mọ́. Màálù tó ti wà lẹ́yìn kò lẹ́yìn bí ó ti lọ bí màálù tí ó ti wọlé sí, ó ti lọ bí 18.
Etí màálù?
Yes, sir.
Wọ́n sì jẹ́ tán?
No, akànmá sọ́dọ̀ òṣìbó ní project wọ̀nyí, mi ò lè jẹ́ kí wọ́n jẹ́ tán, wọn máa fi ṣe project, torí alájẹkù wà ní Nàìjíríà. Àní jẹ́ tán.
Ẹ wà táwọn lù.
No, àti sọ́dọ̀ owó ti wà l'account church, kò sẹ́ni tó lè fọwọ́ kàn bẹ́ẹ̀. Ó ti wà ní cooler. Ẹ bá àjọ forí sọlẹ̀ bí ní Sunday, kọ́bọ̀ lè jáde mẹ́.
Lọ́rọ̀ kan yá ká fi kí a máa fi eléyìí ṣe.
Ìjọ lórin kan ń bọ̀, àwọn olórin wo?
Olórin wọn ló fẹ́ akọrin fún yín?
Ẹ sáà ní ìdòló ṣe bá ń kọrin bí kí akọ ìkọrè tó dé, kí ní gbogbo fẹ̀fẹ̀ lólòlò wọn yẹn kò tó gbogbo wọn yẹn bá ṣe ń fẹ́ ìkànnì sí wọ́n ṣe ń fèsì wàhálà lọ́wọ́. Ìgbà yẹn lè súnmọ́ aráyè wọ̀jọ́ olórin wo ló ń bọ̀ kí wọ́n ṣe wá kó gúdà àti ẹni kings àti every kan máa kó ẹni tí mò ń bí ayé Ọ̀yọ́ sọ pé bí retired soldier, wọ́n lé mi kúrò sójà ni, kò sẹ́ni tó lè ṣe lọ́dọ̀ dáadáa bí. We use every day as if it's our last day.
Kí ló ṣẹlẹ̀, sà?
Akọ ayé Ọ̀yọ́ sà.
Bàbá, ṣùgbọ́n nǹkan tá a máa ń gbọ́ ni pé níbi ìkórè, wọ́n lè pe Tọ́pẹ́ Àlàbí, wọ́n lè pe.
Kí ló ṣe Tọ́pẹ́ Àlàbí?
Àlàbí
Tó ṣé wọ́n ti lọ ti Tọ́pẹ́ Àlàbí ti gba ticket ìjọba ọ̀run ni?
Wọ́n ní kó lè bá a dùn.
Kí ló kẹta ló ọ̀rọ̀ Ọlọ́run ló lè mú dùn. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè mú, kí n ṣorí.
Òye Tọ́pẹ́ Àlàbí.
Láyé àtijọ́, ó ní òṣèré òní bóyàn ibi ọpẹ́ ló ṣe kí ni, ibi ọpẹ́ ló mọ. Nígbà tá a bá dé látòkò kòkó wa láyé ọjọ́ yẹn, làwọn èèyàn máa mọ̀ ògùrọ̀ lábẹ́ igi, tó wọ́n máa ta draft, tó wọ́n máa ṣe eré tó bá wù wọ́n. Kí ló kí báwo lè wá múnú mi dùn? Ẹni tí inú òdùn, orin ò lè mú dùn. Sọdọ bá débi sọdọ àwọn báńsà, àwọn kéde, àwọn náà pera wọn ní lẹ́yìn gidi. Wọn máa bẹ̀rẹ̀ sí ẹni tí ò ní rí ìjọba ọ̀run o. Olórun ẹni tí ò mọyì ọmọ tó bí, tí ò mọyì ọkọ tó ti bá ṣe níbo náà tí kò ń bọ̀. Wọ́n máa gbéra wọn ga ju bó ṣe yẹ. Ayé yìí ò yọ sá. Thank you, sir.
Orin bí náà lẹ àwọn.
Ẹ sà, àwọn ti lákọrin bí nǹkan tó bá kọ tí ò bá dẹ̀ tó wọ́n máa lọ. Wọ́n lè gbé sọ́ni, wọ́n lè gbé, wọ́n gbòbè sí, wọ́n lè gbé ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú. A lè lù yẹn títí ká gbowó ọpẹ́ kọ́kọ́ di máa lọ. A lè gbé record wa náà, wọ́n ní ká ṣe bẹ́ẹ̀ onísìdì sílẹ̀. Gbogbo eléré lónísílẹ̀ ẹ̀ náà. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Bàbá, ká máa fi lè ṣe lọ sà.
Yes, sir.
Ìjọ Sẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ sir.
Tá a bá sọ nípa white garment.